Tàárọ̀ báyìí sí ojú máa clear.
Everybody should be on the queue. So that we can go. Continue, please hold on. Continue, hold on.
Oníkálukú ojú máa clear. Wọ́n máa tàárọ̀ báyìí sí. Ẹ after.
Continue at the bouncer, please hold on. Continue at the bouncer, hold on. Continue, close the door. Continue, close the door. Continue, close the door.
Jesus, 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 your daughter is about to fall. Please hold her.
We tried in our own little way. And this would never have been possible without my executive producers. I want to say a very, very big thank you to Film One, Film One Studio, Film One Entertainment. A very big thank you to Abazi, Abazi, Abazi. And a wonderful, wonderful one to Alaba Ultimate, who also featured in the movie. Thank you guys so, so much. Thank you, every single one. And to my director, a round of applause for Biodun Stevens! Oh my goodness. To all the actors, okay, everyone is here. Actors in Bobaje. Can we have all the actors and all the crew members so we can take a bow? Thank you. And there's a tell a friend to tell a friend, oh, 28th of March, showing in all cinemas nationwide. Thank you. All right, thank you very much. Please, can we have all the actors on the straight line so that we can take a proper bow? Let's have all the actors on the straight line. The actor wey get the film is like 68 million. Let's have all the actors take their golden bow in front of the theaters. Please, can we give a round of applause, please? Thank you very much. So now we head outside for the after party. My name is Kiki. I had an amazing time with all of you all. And now I'm moving outside.
I don't watch Mura, but this, I've never seen Mura before, but this, God, God.
Mama.
Really?
It's just another day for you and me in paradise. Oh, oh, think twice. It's just another day for me, you be back. I said, so, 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 Ìgbà yìí lọ́la, ẹ̀rọ sọ̀rọ̀. Ẹni tó ló kọjá tó kọ́ lóko ni, ọ̀rọ̀ lára lè sọ ìbàjẹ́ ènìyàn lálẹ́ ṣe. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n ní ibẹ̀ sí. Ọ̀rọ̀ wa láàárọ̀ padà tó ọba. Rotary of Lagos. Yorùbá ní dájú bá ní ìdúwà ní wọ́n ní dájú náà lélẹ̀. Of Lagos, of Lagos, of Lagos, of Lagos. Ẹni tó ló kọjá tó ń kó lóko ni, ọ̀rọ̀ lára lè sọ wá ènìyàn lálẹ́ ṣe. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n ní ibẹ̀ sí. Ọ̀rọ̀ wa náà ló padà tó wá. Yorùbá mi dájú ló ti mi sàlá. Àdìgí ní kì í ṣáyà. Kẹ́kẹ́ mi, dájú ló ti mi ó, ọmọ sàlámì. Ìbàdàn mú òde. Òkúta ẹ̀wù ayẹyẹ ọ̀. Bámi tọ́jú bóyá ẹ̀ ọ̀rẹ́.
Ibi tó bí á òkú èèyàn oníṣẹ́ lómi. Láyé ní ṣe gbogbo apáta ìmọ̀lá. Bámúbámú ẹni tí lẹ́kọ̀ọ́ bá di màrá òní ọ̀run bàbá. Ìyá wa kọ́ a ò rí rí. A ò gbọ́ rí. Irú yín ó sí o. Ọlọ́run àkàwé ìṣòwò. Ẹ̀ka bí ó bí ó bí ó bí ó. Àdìgún bá mi sọ ẹni tí ìgbà yóò. Ẹ̀yin lókè ńlá ńlá òkè ńlá. Kò lè dúró níwájú rẹ̀. Òṣèkà Ọlọ́run wọ́n ti tóbi tó.
Torí pé Ìyábọ̀ Òjó, bó ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn, ó máa ṣe ní ọba, ó máa ṣe ní ọba, bó ṣe máa ṣe nìyẹn, Olúwa bó ṣe máa ṣe nìyẹn. Ìyábọ̀ ti ṣe fún gbogbo ènìyàn lọ́dọ̀ bí lọ́dọ̀ bí.
Lójijì ló fi kọ́lé, lórílẹ̀ kan ọ̀gbọ́n sí, àfọwọ́ kẹ̀kẹ́ sí, kò sáyé fọlá kò sí, ọ̀lẹ́kùn ló máa ṣe é sí. Ọ̀gá àdọ́bí ìyàwó ẹ̀, ọ̀gá ìyàwó àdọ́bí, àkúní ọjọ́ náà ló yẹ láti tó bá wà lọ. Ẹ á fi mi lè tó. Ọjọ́ kí ló wá dé, wọ́n bí ló ọmọ lọ́mọ. Wọ́n bí ló ọmọ lọ́mọ. Àdìgún wọ ẹ̀kọ́ ẹ̀. Lábàtí olódodo pọ̀. Owó kẹ̀kọ́ kí tó máa lọ. Ó yẹ sọ wípé ní tèmi ní tèmi. Kò lè bá wọn sí tèmi. Ó ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ̀mí sáfì àbúrò bàbá bá wọn fi mí. Ó yẹ bẹ́ẹ̀. Ó tún ní àràbà ní tèmi ní tèmi. Wọ́n ní Ibrahim Chatta ó wà nínú ilé ojú ọjà. Ojúlójú ló bẹ̀rẹ̀ ẹ.
Oya báyìí náà tó.
Ẹ̀rẹ́ mọ́ mẹ́yìn òkú. Ẹbí òyìn tí bàbá láwọ̀ ẹ̀ nínú Làbákẹ́ kó lè rú láyé ń bí. Sà ewa ewa ó sanwó sáǹsì ọmọ ẹgbẹ́ yẹn bí. Sọdún gbẹ́dún adélẹ̀ yìí bí lórí Làbákẹ́ ọlọ́dọọdọ. Àwọn tí bàbá yẹn ní ọ, àwọn tí àràbà ní ọ ti lè ọjà àdìgún ló ń jẹ́. Bùkàrẹ́ tó bá di March 28, ẹ lọ sí gbogbo sinimá. Èyàn búkì búkì àwọn mẹ́ra. Tó bá di March 28, ẹ lọ sí gbogbo sinimá. Across the nation, ẹ lọ wo Làbákẹ́, Làbákẹ́ olódodo. Ah, Làbákẹ́ olódodo. Ilé tọ́lọ́mù kọ́ nìyẹn, wà látàlá ìyá lè wó. Ìwà gbìyànjú kan ní káwó oníyàwó tọmọtọmọ. Láti mú bọ́lá àwọn àti lọ́lọ́run lẹ́yìn.
Wọ́n fẹ́ Àlàó lọ lọ́rọ̀ mi. Wọ́n fẹ́ Àlàó ìsàlẹ̀ ṣáàbì yóò wà lábà. Ìsàlẹ̀ ṣáàbì. Wọ́n tún ní ẹ̀ má máa pa orí Ọlọ́run mọ́ra o. Wọ́n fẹ́ Àlàó. Àbúrò Ìyábọ̀. Àbúrò Ìyábọ̀dé lójú tèmi. Àbúrò Làbákẹ́ olódodo. Ó yá yóò yé ẹgbẹ̀rún bá wọn. Yé Búkà yé yé ẹ̀sùn bò wá. Ọmọ ẹgbẹ́ yẹn ní máa gbóhùn sókè lọ àdìgún.
Alálàó sábà lọ́rọ̀ mi. Àlàó mo bá ròde bọ̀. Ọlọ́lá tí lọ́lọ́rọ̀ bẹ̀. Àlàó ọlọ́lá mo bá ròde. Sexy lady, Àlàó mo bá ròde. Àlàó wa lọ bóyá sexy lady. Sexy lady. Ẹlẹ́ yóò bàjẹ́. Ẹlẹ́ yóò bàjẹ́. Ẹlẹ́ yóò bàjẹ́. Ẹlẹ́ yóò bàjẹ́. Sexy lady.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.